Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n sọ pé gbogbo àwa Nàìjíríà lápapọ̀, torí pé níbi tọ́rọ̀ ìgbédè yìí sìn kò yọ ẹnì kankan lẹ́mu. Ẹ dúró, ṣé ká wá rí dájú sí wípé a ò ní ìjọba ní Nàìjíríà mọ́ ni? Ṣé ká kúkú rí dájúdájú gbangba-gbangba wípé kò sí olórí ní ilẹ̀ Nàìjíríà mọ́? Because tó bá jẹ́ pé olórí bá wà ní, èmi believe pé gbogbo nǹkan tí àwọn agbénipa, àwọn ajínigbé, àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń dán lára, tí wọ́n ń ṣe yìí, wọn ò bá má ti ṣe, wọn ò bá má ti dán tó bẹ́ẹ̀ wò. Àwọn people yìí fi ń yé wa wípé kò sólórí ní ìlú Nàìjíríà mọ́. Ok, tá a bá wá sọ wípé olórí ṣì wà ní ìlú Nàìjíríà, a jẹ́ wípé olórí tá a ní ní Nàìjíríà clean clear báyìí sìn yìí, wọn ò rí ti mẹ̀kúnnù o, wọn ò rí ti tálákà o, wọn ò rí ti citizen Nàìjíríà o. Kò sí ìtó kàn wọ́n pẹ̀lú aráàlú. Wọ́n kàn ń pretend bí ẹni wípé wọ́n nífẹ̀ẹ́ aráàlú ni. Ẹ̀mí aráàlú kò jẹ wọ́n lógún. Ẹ̀jẹ̀ aráàlú tó ń ta sílẹ̀ every day kò túrú kankan lára wọn. Because tó bá jẹ́ bẹ́ẹ̀, tí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ tún gbọ́ ìlú tán ní àwọn ajínigbé yìí tún ti lọ ṣiṣẹ́ ní ìlú Katsina. Wọ́n náà ń pe agbègbè kan ní Pisa ní ìlú Katsina. Bóyá pizza tó ń jẹ ni o, bóyá pizza orúkọ míì ni o, bóyá ìnagijẹ area yẹn ni o. Wọ́n ní àwọn agbénipa yìí, wọ́n ní wọ́n kọ lẹ́tà sí agbègbè yẹn, ìletò yẹn, ìlú yẹn pé àwọn ń bọ̀ ń bẹ̀. Ẹ dúró, ṣáà dẹ̀ níjọba ní Nàìjíríà ṣá? Ẹ jọ, ṣáà ní olórí ṣá? Ṣáà ní àwọn ọmọ ogun ṣá? Ẹ jọ, kí ni meaning of Giant of Africa tó ti ẹ̀ ń pe Nàìjíríà gan? Mo fẹ́ mọ meaning ẹ̀. Giant of Africa tó fi joyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ, Giant of Africa tó ń pa àwọn ọmọ ìlú ẹ̀ tí wọn ò rí nǹkan kan ṣe sí i. Agbègbè tó ń pè ní Pisa yìí, wọ́n ní àwọn ọmọ ológun, wọ́n ní àwọn agbénipa yìí, wọ́n ní wọ́n kọ lẹ́tà síbẹ̀ bí àwọn people yìí ṣe máa ń ṣe. Wọ́n ní táwọn people yìí bá dẹ̀ kọ lẹ́tà, kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin tá a ti gbọ́ pé wọ́n máa kọ lẹ́tà síbì kan, wọ́n dẹ̀ máa make sure pé wọ́n lọ operate yẹn níjọ́ tí wọ́n sọ pé wọ́n ń bọ̀ nínú lẹ́tà yẹn. Ṣé ká wá sọ wípé àwọn agbófinró ò gbọ́? Ká sọ wípé àwọn DSS ò gbọ́? Ká sọ wípé àwọn ọmọ ológun ò gbọ́? Àbí kí ni ká sọ? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ kànnì, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ẹlẹ́yẹlé Global TV, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹni tó yọ ọmọ fún yín kò máa ní jí yín lọ́mọ gbé lọ. Ah, wàhálà ó kéré ó tóbi kò máa ní yà lọ́dẹ̀dẹ̀ yín. Ẹrù tàbí amọ̀ kì í tú, wọn máa ní gbé ká yín mọ́lẹ̀. Ogun ajínigbé lọ́tún, ogun ajínigbé lọ́sì, ẹ ò máa ní ṣàgbákò wọn o. Ẹ bá mi ṣe fídíò yìí, ẹ ṣe àfídíò yìí kó kan àwọn ìjọba yìí lára. Wọ́n ní pátápátá là fọ́jú, kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ́fọ̀tán ìjà ló máa ń dálẹ̀. Tọ́wọ́n people yìí ò bá kúkú lè gba Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká da gbogbo ẹ̀rù, ẹ jẹ́ ká tú gbogbo ẹ̀ka. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral, ẹ bá mi share fídíò yìí kó kan àwọn ìjọba ní ara. Fún ẹ̀yin tó yẹ gbégbá ọkọ lélẹ́yìí tẹ́ kọ́ máa kọ sí péjì, ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ jọ̀ọ́, kí là ń gbé, kí là ń gbé? Ẹ̀yin ìjọba, ṣé torí wípé àwọn ọmọ yín ti ní ààbò, àwọn ọmọ yín wà covered, ẹ̀yin fún ara yín security ń tẹ̀lé yín 24/7, kò sẹ́ni tó lè jí yín gbé, kò sẹ́ni tó lè gbé yín pa, torí ẹ̀ ní ààbò àwọn aráàlú kò ṣe jẹ yín lógún, torí ẹ̀ ní security àwọn aráàlú kò jẹ́ nǹkan fún yín? Because tó bá jẹ́ pé bí àwọn aráàlú ṣe free lẹ́yìn náà free ni, tó bá ti jí ọmọ yín bíi méjì àbí mẹ́ta gbé, ẹ̀yin náà ti mọ bó ṣe ń rí lára. But tó ní pé àwọn ọmọ tí yín free, wọ́n wà secure, àwọn ọmọ yín wà secure, kò sí nǹkan tó lè ṣe àwọn ọmọ yín. That is why tó jẹ́ wípé ẹ kíá, ẹ rán yàn ṣẹ́, ẹni àmọ̀rí ò bá kú.
Wọ́n ní àwọn people yìí kọ lẹ́tà sí ìlú ìletò agbègbè tó ń jẹ́ Pisa yìí pé àwọn ń bọ̀ wá ṣe ọṣẹ́ ń bẹ̀. Wọ́n ní wọ́n dẹ̀ wá síbẹ̀ lénìí tí wọ́n sọ pé wọ́n ń bọ̀. Ǹjẹ́ jẹ́ mo yá hours tán náà people yìí fi ṣiṣẹ́? Almost be 3 to 4 hours ni wọ́n ní wọ́n fi ṣiṣẹ́, tí ọlọ́pàá kankan ò yọjú sí wọn, tí army kankan ò yọjú sí wọn, tí wọn ò tiẹ̀ rẹ̀ ní tákù wọn. Wọ́n ní ẹ wá wò bọ́n ṣe pa àwọn èèyàn lọ rẹ́kẹrẹ́kẹ́, ẹ wá wò bọ́n ṣe fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò, ẹ wá wò bọ́n ṣe dáná sun lé tán, dáná sun gbogbo ẹ̀ nílùú tó lọ́ba, tó níjòyè, tá a lólórí, tá a lọ́mọ ológun. Kí ló dé? Ọ̀rọ̀ yìí àbí míì? Ṣé lórí wípé à ń du ipò yìí náà ni, àbí ó tún ní nǹkan míì tó wà nídìí ọ̀rọ̀ yìí? Ṣé lórí wípé a fẹ́ kí Yorùbá jẹ president yìí náà ni, àbò tún ní nǹkan míì? Ẹ wá dúró àwọn ẹ̀mí tó fi ṣòfò ńbẹ̀ yẹn. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, àwa ta ipá àṣàlẹ̀ ń bíbá a kì í sòdá sí i. A ní ẹ̀ ṣe báwọn náà ni wọ́n include ẹ̀, àwọn náà ni wọ́n invade Boko Haram, àwọn náà ni wọ́n dá ajínigbé lẹ̀, àwọn náà ni wọ́n dá bandit lẹ̀, àwọn náà ni wọ́n ṣe kíkiní kan kẹrẹkẹrẹ kẹrẹkẹrẹ kẹrẹ. Igi mú ẹlẹ́dẹ̀, igi mú ẹlẹ́dẹ̀ ó wọgbà. Wọ́n délẹ̀ Yorùbá. Ìgbà tó ń délẹ̀ Yorùbá, òun làwọn ọmọ Yorùbá tó ṣẹ̀ mọ̀ lọ́rùn, òun la tó ṣẹ̀ mọ̀ ní ẹ̀wà ló ń jẹ àjẹsùn. Now wọ́n ní kú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá mà ló ń pa fún ni. Wọ́n ní tẹ́ bá rí bí àwọn people yìí ṣe fi ẹ̀mí ṣòfò, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ̀yin governors, ẹ̀yin president, ẹ̀yin senator, ẹ̀yin House of Rep, ẹ jọ̀ọ́, ṣé ó dìgbà tí wọ́n bá pa gbogbo ọmọ Nàìjíríà tán kẹ́ ẹ tó mọ̀ pé ẹ fẹ́ gbégbèsè? Amúkáwí tán, Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n bọ́ sórí speech. This is opportunity for you, you bandits, you this, you that, to repent, to surrender, to do this, no room for whatever whatever, no space for whatever whatever. Ẹ jọ, ṣé níbi tó ń gbé tí ń fi ẹ̀mí èèyàn ṣòfò ni wọ́n tún ń fún àwọn agbénipa ní irú opportunity, for God's sake? Tẹ́nìkan bá dẹ̀ sọ wípé president sọ nǹkan báyìí sìn, wọ́n mọ̀nà àti sọ pé kán lọ arrest ẹni yẹn. Wọ́n sọ pé ẹ lo ìwọ tó sọ̀rọ̀ báyìí, ẹ fún ẹ l'opportunity léyìí ni o, ò gbọ́dọ̀ sọ mí mọ́ o. Wọn ò ní sọ yẹn o. Bọ́n ṣe máa lọ gbé ẹni yẹn immediately, òun ni wọ́n máa wá. Ẹni tí ó pààyàn nìyẹn o, just ordinary pé ó kàn sọ̀rọ̀, òun nìyẹn o. Ẹ máa ní kán lọ gbé. Bọ́n ṣe máa arrest ẹ lẹ́ máa wá. Ó yẹ jẹ́ pé ẹni tẹ́ ẹ bá lè dààmú, tẹ́ ẹ mọ̀ pé kò níbọn lọ́wọ́, kò lágbára, kò ní nǹkan tó fẹ́ ṣe fún yín, òun lẹ́yìn máa ní kán lọ arrest. Àwọn tó ń pààyàn, tó ń fẹ̀mí èèyàn ṣòfò, tó ń jẹ ẹran èèyàn, tó ń gé èèyàn wẹ́lẹ́wẹ́lẹ́, tó ń ṣe èèyàn báṣubàṣu bí ó ṣe wù wọ́n, àwọn lẹ̀ ń fún ní wọ́n nìyẹn o. Àwọn lẹ̀ ń sọ wípé ẹ fún wọn l'opportunity pé kán surrender, pé kán repent, pé kán ṣe kinní kan. Ó dà, wọn wá repent báyìí sìn, wọn ò surrender báyìí sìn. Bàbá, kí ni action? Àmúkáwí tán, ẹ̀ ń sọ wípé gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun kán máa bọ̀ nílé, kán máa bọ̀ nílé láti wá bá yín ja ìjà ni, àbí kán máa bọ̀ nílé kán wá join ní revolution? Èwo ni ẹ support ń bẹ̀? Torí I can bet you, sir, Mr. President, I can bet you, sir, gbogbo àwọn tẹ̀ ní kán máa bọ̀ nílé yìí, tán bá padà délé, wọn ò ní support ẹ̀yin. Revolution náà máa lọ support, torí wọ́n ti mọ̀ wípé ẹ̀ support àwọn, ẹ̀ kí àfáwọn wọn ò bá fẹ́ jẹ àwọn yílẹ̀ kò kàn yín. Torí gbogbo àwọn tẹ́ ní kán máa bọ̀ nílé yìí, tó bá padà eventually wálé, wọ́n máa lọ join ní revolution ni. Tó bá wá join ní revolution, ẹ jọ, kí wá ní gain yín náà nísìnyí? Ẹ wo bí protest ṣe ń lọ báyìí. Ọmọyẹlé Sowore ni mo wo fídíò kan níbi tí wọ́n ti tẹ tear gas sí lójú, ẹ̀gbọ́n yẹn ṣubú sílẹ̀ yakata báyìí ni kan tó máa fẹ́ atẹ́gùn sí lójú. Very Dark Man, a gbọ́ wípé wọ́n ní àwọn army mú. Bóyá wọ́n ti wá filẹ̀ àbí wọn ò filẹ̀, bóyá wọ́n fẹ́ bá sọ̀rọ̀ ni pé kó bá wọn tó ń tó kó lẹ́yìn sọ.
Mo mọ̀ wípé ó possible ṣá kí wọ́n ti fi Very Dark Man sílẹ̀, torí tó bá yẹ pé wọ́n ò fi sílẹ̀ ni, news yẹn á ti broadcast jù báyìí lọ. Ẹ wo Ọmọyẹlé Sowore, tó bá yẹ pé màá yẹn máa fi bẹ́ẹ̀ kú náà, ṣé bẹ́ẹ̀ ṣe máa sọ pé ẹ fẹ́ kán protest? Àmì ìwà gbogbo èèyàn ọlọ́pàá tí wọ́n dẹ̀ ń lò yìí náà, gbogbo yín náà nìyà ń jẹ, gbogbo yín náà nínú yín ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé mo mọ̀ pé ẹ̀yin gangan gangan kò lè ṣẹlẹ̀ sí kọ́nà àwọn ọmọ yín kínú yín gan dùn. Bẹ́ẹ̀ bá gbọ́ pé wọ́n gbé kọ́nà àwọn ẹbí yín, inú yín gan ò lè dùn. Kò sẹ́ni tínú ẹ̀ máa dùnnú yín, títí kan àwọn DSS, títí kan àwọn army. Kò sẹ́ni tínú ẹ̀ máa dùnnú yín tẹ́ bá gbọ́ pé wọ́n pa kọ́nà ẹbí yín àbí wọ́n já àwọn ẹbí yín kan kó, inú yín gan ò lè dùn. Now, ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí àwọn people yìí ń ṣe, tá à ń fi ẹ̀hónú hàn yìí, tí gbogbo wa gbé jáde yìí, ẹ̀tọ́ ọmọ, ẹ̀tọ́ aráàlú ni, ẹ̀tọ́ ọmọ ìlú ni, ẹ̀tọ́ citizen kọ̀ọ̀kan ni láti fi ẹ̀hónú ẹ̀ hàn, láti fi èrò ọkàn ẹ̀ hàn pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu yìí, à like ẹ̀, àfẹ́. But gbogbo ìlú la mọ̀ tí wọ́n ti ń ṣe, ti Nàìjíríà nìkan ló máa ń yàtọ̀. Ti Nàìjíríà nìkan ló ìgbà tó yẹ pé ẹ̀yin tẹ́ ẹ jó lórí gan, tẹ́ ẹ jó lórí gan, ẹ̀mí àwa ọmọ ìlú tẹ̀ ń jẹ ọba lé lórí, ẹ̀mí citizen yín kò jọ yín lójú. Ṣé ẹ̀yin tẹ́ ẹ ti lè yín command wọn pé kán yìnbọn fún àwọn tó ń ṣe protest, ṣé ẹ̀yin yẹn wá ní nǹkan táwọn bandit ṣe ló máa wá jọ lójú? Because tó bá jẹ́ wípé ìtàjẹ̀sílẹ̀ ó ẹni feelings ẹ̀ kẹ́mi kan bọ́ ẹ, ó máa ta yín lára. Mo nígbàgbọ́ wípé ẹ ò ní command àwọn ọlọ́pàá àbáwọn army àbáwọn sójà pé kó máa yìnbọn fún aráàlú, talkless pé ẹ máa wá gba bandit láàyè kó máa wá ṣe ikú pa àwọn ọmọ ìlú yín. Can you imagine that? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Katsina àbí ibo ló ti ṣẹlẹ̀ tó ní nílùú Pisa village kan àbí kíní, ṣe é máa dúró ẹ̀mí tó sọnù bẹ́ẹ̀ yẹn sì ń ṣá? Now, the funniest part ni pé àwọn ìjọba wọn ò gbé ìgbésẹ̀ kankan o. Bí mo ṣe ń gbọ́, wọn ò gbé ní ìgbésẹ̀ kankan o. Wọ́n ní later táwọn bandit lọ tọ́nà, àwọn army ṣẹ̀ṣẹ̀ débẹ̀. Can you imagine that? Now, a tún wá tún gbọ́ wípé ìlú tó tún súnmọ́ ẹ̀gbẹ́ ìlú tó ti lọ ṣe operation yìí, wọ́n ń pè ìlú tó ti ṣe operation yìí ní Pisa àbí Pisa or Piso, I don't know, ní Katsina bẹ́ẹ̀ ni. Now, wọ́n ní ìlú tó tún súnmọ́, wọ́n ní wọ́n tún ti kọ lẹ́tà sí ibẹ̀ yẹn náà pé wọ́n ń bọ̀ ńbẹ̀ yẹn náà, wọ́n dẹ̀ máa gbọ́ o. Ẹni tó nífẹ̀ẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ bá mi share fídíò yìí kókó go viral. Jọ, ẹni tó yọ ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ share fídíò yìí kó go viral. Ohun táwọn ìjọba ń fà lẹ́sẹ̀ yìí, apá wọn ò ní ká o. Ohun tó ń fà lẹ́sẹ̀ yìí, apá wọn ò ní ká o. Wàláì tàláì, ohun tó ń fà lẹ́sẹ̀ yìí, apá wọn ò ní ká. Torí pé kí ni? Ẹ rí bá ogunlọ́gọ̀ àwọn èèyàn bí wọ́n ṣe ń jáde. Ẹ wò bógunlọ́gọ̀ àwọn èèyàn bí wọ́n ṣe ń jáde. Now, kíní yìí ti ń lọ sí revolution báyìí sìn. Ẹ̀yin ìjọba kẹ̀dẹ̀ nìyí, ẹ ò relent, ẹ ò relent láti ẹ̀ ti sọ pé kẹ́ ẹ ti ẹ̀ dáwọ́ ogun yìí dúró, kẹ́ ẹ dáwọ́ gbogbo nǹkan táwọn Boko Haram ń ṣe, gbogbo àwọn nǹkan tí àwọn ajínigbé tó ń ṣe. Ẹ ò tí ẹ relent láti ẹ̀ ti dáwọ́ ẹ̀ dúró. A máa jẹ́ pé a ò lọ́mọ ogun ni, a máa jẹ́ wípé a ò ní instrument tá a lè fi jà ni. Bàbá sì dúró lórí wípé ẹ̀ ń fún wọn ní wọ́n ní kán repent. Àwọn people tẹ̀ ń fún ní wọ́n nìyí, bẹ́ẹ̀ ni pé ẹ̀yìn etí wọn ló ń lọ, wọn ready àti repent. Bàbá Bọ́lá rẹ Tinubu, ẹ jọ, ìtọ́fẹ̀mí àwọn èèyàn ṣòfò tó àwọn tó sì kó lọ́yọ̀ọ́ sí wà ń bẹ̀. Ó ti pósù kan báyìí sìn tí wọn ò tí ì rí wọn gbà sílẹ̀. Àìmọye àwọn tí wọ́n tún sì kó bẹ́ẹ̀ náà tí wọn ò tí ì rí wọn rescue. But mo mọ̀ pé tó bá jẹ́ wípé ọmọ olówó méjì wà láàrin wọn, to God who made me and you, wọ́n á ti rescue wọn. Order ti wá from above. Tó bá jẹ́ wípé ọmọ olówó wà nínú wọn, bí ọmọ senator, bí ọmọ governor, tó bá wà láàrin wọn ni, wọ́n á ti rescue wọn. Ẹ wo ti Adélábù Pẹ̀nkẹlẹ́mẹ́s, ṣé wọ́n rescue ẹ̀?
Nígbà tó mọ̀ pé ọmọ ẹni tó nífọ̀n tó lè kọ́nà, àbúrò ẹni tó nífọ̀n tó lè kọ́nà ni, ṣé wọn rescue ẹ̀? Wọ́n rescue ẹ̀. Ah, ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwa máa pariwo títí wa o, àwa máa sọ títí wa o. Tó bá délẹ̀ ṣe rí níbi tọ́rọ̀ ìtì ẹ̀gbẹ́ dé yìí, ó tiẹ̀ wù mí kí army overthrow. Ọlọ́run, ó wù mí kí army overthrow ìjọba alágbádá. Ò tiẹ̀ pé wa rárá àtọ̀. Nígbà tó ń dìbò yìí, I believe pé ìjọba alágbádá òun ló máa pè wá ni. Àti wá rí clean clean sí pé ìjọba alágbádá kò tiẹ̀ pè wá rárá àtọ̀, kò pè wá àtọ̀. Ìyà ló tún fi ń jẹ wá. Ẹ wo wọn ọba àgbà tó lógún fi rule wa. Ẹ wo bí everything ṣe wà stand still. Kò sí corruption, kò sí wà bàjẹ́. Tó bá ní kí mọ́tò má park síbì kan, ẹ̀ lè rí mọ́tò kankan kó park síbẹ̀. Tó bá ní wọn ò fẹ́ agbèrò ń títì, ẹ̀ lè rí agbèrò ń títì. Ẹ wò gbà tí Márúwá tó jẹ governor Lagos State, ẹ wò bí Lagos State ṣe sit tight. Can you imagine? Ṣé mo pọ̀ lógún ni? Bóyá kó lógún take over padà, bóyá kó lógún gbàjọba, kan change the constitution, because constitution wèrè tán lólógun ò gbọdọ̀ gbàjọba mọ́ yìí, I don't see any benefit in it. Kólógun gbàjọba is getting too much. Mo mọ̀ pé tó bá jẹ́ pé ológun ló wà lórí ipò ní, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀ náà, kò ní ṣẹlẹ̀. Ah, Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká kún fàdúrà o. Wọ́n ní igi gogoro máa ń gùn ní lójú, òkèèrè la ti ń wò. Ayé àtijọ́ ni o. Nísìnyìí, ẹ máa ranjú rọ̀gọ̀dọ̀ báyìí wò ní pé, ah, ìwọ kẹ ò ní gún mi lójú. Ẹ jọ̀ọ́, mo gbàládùra fún gbogbo wa, a ò ní ràrìn fẹsẹ̀ sí o, a ò ní rìn ju ebi ń pọ̀ náà. Ìjáde kò wọlé kò ní jẹ́ tiwa o. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yẹn jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ kan nìyí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Mo ní tó ń padà bọ̀. Ire o.